Ọkùnrin tí ń sá kiri nítorí tó ṣe tí ọ̀dá tó sọ̀rọ̀ ẹ̀ di àdúgbò kan nígboro Èkó, ibi tí Alhaji Saheed Òṣùpá ti dàgbà tó ti tọ́ wọn ń pè ní Mọ́sáfẹ́jọ́, ọsọ̀rọ̀ ẹ̀ di. Àwa ń rí ọ̀pọ̀lọpọ̀ manshurat ala safahatil wasa'il al-ijtima'iyya ala rasiya mawqi' shabakat Facebook litawasul al-ijtima'i. Ha oní kìí láwọn ẹni, ha wọ́n lẹ́mẹ̀ ìdáríjìn, ha sẹ́fẹ́ pani, ha ó ti tọrọ àforíjìn. Àmàrà pépéré lè mítà fẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí àwọn ń fara pamọ́ láti jọyìn wàídí kọta tó ń lọ lọ́wọ́ bá sì wí ọgbọ́ má ti lọ, torí ìfẹ́ ṣe ní wáàsí púpọ̀, òfẹ́ ṣe ní àmọ̀ràn ni fún gbogbo owó tó jẹ́ pa mọ́ ọ́ tẹ́lẹ̀ pé o kórìíra Markaz, tí wọ́n náà sì mọ̀ pé mọ́ mọ́ ọ́. Kò sí tí mo pósì láyé tó jẹ mọ́ Markaz ọ́ takò tí è sì ṣe lórí péjì rẹ̀, ọ wọnú péjì mi ọ máa takò mi. Ẹ̀mẹ́yẹ ìgbà ni mo ti fẹ́ gbé ẹ̀sùn àwọn tí wọ́n jẹ́ àfáà fún wa. Ẹ̀mẹ́yẹ ìgbà ni mo ti rọ̀ fún àṣà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo ń wí lọ bá wọn tí wọ́n já àfáà fún wọn àtàwọn náà. Ìkìlọ̀ àtàmàràn ẹni jókòó yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ìgbà tó bá sọ fún mi pọ̀ fẹ́ràn wa kí n tó mọ̀ pé ń anta min bayni ashaddi an-nas adawatan lil markaz. Àkọ́kọ́ nú ẹni tó jẹ́ wípé ó lè kókó lọ́ta sí markaz ní ẹ, àtàwọn tí wọ́n jọ táwọn náà ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń pòsí ẹ̀ sẹ́pá ni. Ìkẹ́ tó tiẹ̀ tó ń jọ́ mọ́ mi òun náà tó wọ́n rí dímọ̀ ẹ̀ kíní mi òun náà ń sọ tiẹ̀. Bọ̀ mo rẹ́rìn wọ́n fẹjú ẹ̀sùn mímu èmi ráàyè tí bá ti sọ ń tọ́lọ̀ ní wọ́n sọ bí nílẹ̀. Àwọn lọ wo hánàtò tàlíkọ́t bí ka nàdúrà ala adadil tàlíkọ́t allati hasalati manshuratuna alayha laysa zalika min siyami wa min da'bi òkàmí. Mo fẹ́ ṣe àwọn bayanu kan wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní wàhálà mi pọ̀, wàhálà mi ti pọ̀ lórí Markaz ti pẹ́ kìí sùn ní bẹ́ẹ̀ bí ẹ báyìí ti soríire wàhálà rẹ̀ a máa ṣe gíní, a máa pọ̀ mẹ́. Mo sì ti yẹ̀nà náà pé law shaqqa an-nasu jalda jismi wastata'a dam an yasila minhu ala al-ardi la budda min an yanbasiqa ad-damu ala wajhi al-ardi maktuban bihi ala al-ardi aza markazi at-tanwa. Bí wọ́n bá lè fi ọ̀bẹ ya ara mi báyìí, ẹgbẹ̀ wa jáde tí wọ́n kan tó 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 ẹjẹ́ ohun tí ọba máa kọ labudda min an yaqa ala al-ardi maktubun bihi ala wajhi aza markazi hu kóhò tó wá ń kọ lórí ilẹ̀ yọ́ máa kọ pé markazi dídò dídò lẹ́yìn èsì fipamọ́rí èsì ní mí. Wasasillu an arda bi kawni markasiya ila an tuwaffiyana almaniya. Ìsì máa jẹ́ markasi bẹ́ẹ̀ ni orí bẹ́ẹ̀ lọ́lọ́run ti pé káwọn tó bí mi ó sórí rẹ̀. Ìjẹ́ markasi ló mú àwọn bàbá mi jẹ́yàn, jẹ́ markasi ló mú àwọn afá mi jẹ́yàn, ìjẹ́ markasi náà làwọn náà sì fi ń jẹ́ ń ta fẹ́ tá ń jẹ́ kọ́lọ́ ọjà jẹ́ dédé dáadáa tó wà láyé. Àmàrí ẹlòmíì ọfẹ́ lóókọ, èmi fẹ́ lóókọ, ọ dàbí pọ̀ ọmọ mi tó tọ́ bá mọ̀ mí ni ọmọ wípé ní péèjì tí mo fi ń pàwọ̀ ara mi sẹ́ni tí ò kí ń gbé fóònù tẹ̀lé ààrẹ mi gbé fóònù tẹ̀lé ra mi, àwọn màmí màmí wọ́n máa fọ́ọ̀sì mi ni àṣẹ lóde ń bì kan ni èmi lòde tẹ́nìkè mọ̀ pé mọ́ lọ. So kí gbogbo wa kájọ máa mọ̀ wípé lastu billadhi yatlubu nafsi zuhuran amama an-nas. Èmi ṣe mo fẹ́ jáyé orí mi mi máa ṣe. Òǹkálukú yín lẹ ní péjì ẹ máa gbé tẹ̀léra yín. Èyí tẹ́ ẹ rí Àwọn ọmọ mi ní ẹni wa hum yugattuna min ilal hadhihi as-safwa miqdara awala mẹ́dá 20 juz'an fil mi'a min anshitati ad-da'wiyya. Dèdè tí wọ́n ń kọ́ fàánú tí mo fi ń ṣe dáwà bí idhnillah kò ju 20% lọ. Gbogbo òde tí mo máa ń lọ láyé, èyí tọ́lọ́ ń bá ní kí wọ́n mọ̀ pé mo lọ, èyí tí wọ́n bá ti mọ̀ fábẹ́ àwọn ẹ̀wà bí n èé ṣe lò dé tó tí mo máa ń sá fòdè. So kí gbogbo wọn lọ rí mọ̀ pé èmi ò èyí tá ń ṣe yìí, gbígbà àdúrà ló jẹ́ lọ́dọ̀ wa tọ́lọ̀ ń ṣe fún wa, torí pé látijọ́ ìlà tí ń rán kó sọ́dọ̀ Ọlọ́run pé ọkùnrin tí ń bókọ àfáà wa ìjẹ́, ọkùnrin tí ń pe àfáà wa lóókọ tí èsì tiwọn, Ọlọ́run bá ní mú, Ọlọ́run wa mú ẹ wá ní àmàdùnú. Gbogbo wọn tó wá ń kọ́ rẹ́dẹ̀rẹ̀dẹ́, àwọn ẹ̀kan ọ̀jọ́ wá lójú nítorí wípé a sì ní àwọn dardashat bayni wa baynahu, láwọn àwọn ń tá lè pè ní chat tí mo ti kìlọ̀ fún ba'da an rafa'tu amrahu ila asatisati, lẹ́yìn ìgbà tá a sọ fún àwọn tán já àfáà fún tí wọ́n jẹ́ fáwa náà, tá a wá sọ fún yín pé ọmọ kó bá rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín wa ka'annahu laysat li jihatikum majmu'atun khasatun biha, bí pé bọ́yá ẹ̀yin ò ní péèjì tí yín ni, ọ̀pọ̀lọpọ̀ yín orí péèjì mọ́ríkàsì lẹ́ lọ tẹ́lẹ̀, ẹ ti lọ máa sọ òkò mùdírù abúra ala alsinatikum wa indana shawahid, gbogbo tá a sì wí lọ́lẹ́rí. Wa indana shawahid ala annana qad sabaqna fi iddati miratin wa an rafa'na umurakum ila man hum asatizatukum wa asatizatuna. Ó sì pọ̀ ta lẹ́rí pé afẹjọ́ yín sùn lórí pé ẹ ń bú àfáà wa, ẹ ń sọ tí ọ̀dá ń pa àwọn àfáà wa, síkàwà náà wa máa bú àwọn tí ń jẹ́ àfáà fún wa. So bàbá rẹ̀ nìkan nù yín tí bá ń sọ wàhálà wọn pọ̀ sọpá yẹn ní tó ṣe kí láàrí pé ìbànújẹ́ ló dé bá wípé ara àwọn táwọn ń lò láti fi lè máa bọ́kọ ṣíkà Adam jẹ́, láti fi lè máa bá bàbá Mudiru Markaz ló kọjẹ́ lọ́wọ́ tẹ̀ yìí, torí àwọn yín ilé tẹ́tí ni àwọn rẹ́ ìsìn bá ṣàn àṣìkọ́ ha ọgbọ́ òun ni ọkùnrin mọ́sáfẹ́jọ́ yìí tí gbogbo yín tì sáájú pé ẹ lọ máa bú ibi tó lọ ń pè lórí, because the antaklibul amra ra'san ala akibim, pẹ̀lú pé ẹ fẹ́ sọ orí di ìdí. So kí n kọ́kọ́ jẹ́ yí ọ̀pọ̀lọpọ̀ pé èmi èé ṣe ẹni tí wá fame, kọ́lọ̀hún ṣe wá ní fame. It's never one of my hobby that I will be looking for a cheap popularity or because of my defending the source of my knowledge bi'idhnillahi ta'ala. I'm doing this and I've been known to be doing this for long, for donkey years. Mo ti ń ṣe jẹ́ ọpẹ́. Ìfúngbà gbogbo ayé tí wọ́n dákẹ́ jẹ́ lórí ntọ́kùnrin yìí ń ṣe, mo sì ti sọ ṣáájú pé lastu una alal itilaki li defy an madinati Ìlọrin li'annani lastu bi wahidin min abna Ìlọrin. In jáde láti wá defend Ìlọrin torí mi sọ ma Ìlọrin, torí pé gbogbo nǹkan ló ní legal step, kọ́mọ̀dé pé kí lọ́kàn ṣé wọ́n dọ́mà lọ ẹni, àmọ́ ọkàn mi pé èèyàn bú Sheikh Adam, èèyàn bú Mudirul Markaz, torí pé ana markasi atannoha. So kéyìn nǹkan máa wà nú ọpọlọ gbogbo ẹni tó ní ha wàhálà rẹ̀ pọ̀, wàhálà mi ti ń pọ̀ tipẹ́ lórí ọ̀rọ̀ Markaz, gbogbo yín náà lẹ́sìn mà bẹ́ẹ̀. Yìí sì déédéé máa sí af'alu kullama af'alu al'an wa ma qad fa'altu wa ma sa'af'al ba'da al-usul ala al-ism al-kamil min indi asatizati al-marakisi marakiza al-akabir. Gbogbo ń tẹ́ bá rí tí ń bá ń ṣe ń bí ó ní ọwọ́ Markaz Shabab nú ọgbọ́. Gbogbo tí ń bá ń ṣe ń bí láàyè ààyè tí mo wà yìí tí mo jókòó sí, ó ní ọwọ́ bàbá wa àṣẹ Àlífà Mahbub Ahmad Ma'ali Adédìméjì ó nínú. Ààyè tí mo wà yìí tí mo ti ń sọ̀rọ̀ yìí, Ó ní ìsínú musbakon mahsulun alayhi بالنسبة إلي من قبل الفضيلة معالي المعامي Sheikh Adam Ahmad Maali Adédìméjì tí a ń jẹ́ Safirul Adédìméjì yìí. Gbogbo tẹ́ bá rí tí máa ń sọ níbí, ó ní í ṣe pẹ̀lú táwọn àfáà mi fún mi gbé lọ máa ṣe tó sì jásẹ̀ wọn tí ń sì ní tayọ. Gbogbo tẹ́ bá rí tí máa ń ṣe ń bí láàyè tí mo wà yìí, ó ní í ṣe pẹ̀lú àṣẹ bàbá Mudiru Markaz Shabab al-Islam, ọlọ́mọṣẹ́ ìjáre wọn pẹ́.
Àmín.
So mo lẹ́tọ̀ọ́ láti lè ṣe dìfà rọrùn ó ṣe dìfà máa ṣe, torí pé wọn náà lè gbà wọ́n wú àfà rẹ̀ ọ̀gbọ́ àbítọ́ bá ṣàbòsí. Bí wọ́n bá lè ràn wá lọ́wọ́ lórí pé èèyàn bá àfà wa, bí èèyàn bá bá àfà àti àwa lè ràn ọ́ lọ́wọ́, tọ́rọ àgbà pé gbogbo wọn ní kẹ́ni làfà wa. Bọ́bá wa lè ràn á lọ́wọ́, laysa zaka mu'addan aw mu'tabaran bil-'ar alayhi. Èyí ò ṣe ìṣẹ́sẹ̀ kìí ṣe kí ni?
Ṣẹ̀ṣẹ̀.
Ẹ̀hẹ́, la yu'tabar wa la yu'addu dhalika 'aran alayk. Àmọ́ la an takuna musanidan za'iran nathiran لآس المجرم العارض ضدنا في القضية المحكمية التي رفعنا عليه في المحكمة أو أمامها، إنه يعتبر من أسوأ ومن أشد العار خطورة. Àmọ́ kó wá jẹ́ wípé gbogbo ń tọ́ amara ní o kó ń kálukú ṣàgbéjẹ́ mọ́wọ́. Ọ̀rọ̀ yìí ti wà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n máa bá ní tòun tó. Kí ló dá a máa sọ̀rọ̀ dáadáa kiri? Alábòsí ni wọ́n. Tààlà alábòsí ní àwọn àtẹ̀yìn? Gbogbo èyí tó ń kọ ní ìsìn lórí Facebook lójoojúmọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú sọ kọ́ńtọ́ tí wọ́n máa fa àyàsà lúnákà. Gbogbo èyí tó ń kọ lónìí yáà sẹ́pá ni sẹ́ẹ̀sẹ̀ ni sọ kọ́ńtọ́ tí àyàsà lúnákà ń bọ̀ láti Mẹ́kà tí wọ́n sì hé ọmọ kọ́ ó ṣe inkaru zakal munkar. لكن ولا أن تنكره كنت سعيدا داخل نفسك بإلقاء القبض على الذي كان ياتي مؤخرا من بيت الله الحرام سائرا لبيت الله. Ọmọ ń dunnú ní pé ọmọ ó yẹ kí wọ́n mú ẹnu rẹ̀ ọ̀rọ̀ ẹnu rẹ̀ ó ṣe kíni ní tí gbogbo wa ń sọ ń jọ náà nù láwàtà wa ń kọ̀kọ̀ púpọ̀ lónìí tá a tó ń ṣe wá sí pé wàhálà wọn pọ̀, kí ni wọ́n ṣe? Bóyá kí n rán ọ létí kọ́ ọmọ tí ọkùnrin ṣe sáfà wa kó fi lè mọ̀ wípé bá a bá lágbà Ọlọ́run sì ṣeun. Qad jaa al-amr min al-mawdi' al-a'la munzu yawmayn. Àṣẹ ti wá, authority ti sọ̀rọ̀.
Látòkè.
Ọgbọ́n bàbá wa sí Irun Markaz adamallahu ayatahu, wọ́n ti ṣe kí ni?
Àṣẹ.
Ó sì mọ̀ pé tọ́wọ̀n bá ti wá ń bẹ̀ àtọ̀dọ̀ olórí oko, Sheikhul Markaz wa mudiru, Sheikhul Markaz Adamallahu ayatahu wa dhikrahu.
Wa mudiru. Parí.
So kóńkálukó ṣe mẹ́dọ̀ bẹ́ẹ̀ bá ládùú àtẹ́lẹ̀ máa bá ṣe fi sì rí àti gúráfì buyutikum kò fi bọ́ mẹ́ ẹlọ máa ṣe o. Wọ́n èmóyàn fún wọ́n èmóyàn tọ́lọ́mbálẹ̀ ẹ̀kọ́ ẹ̀ sọ pé àdúrà ṣíṣe bídá ni, torí pé gbogbo nǹkan lọ́dọ̀ tẹ̀yìn ọ̀gẹ́dẹ̀ ó rà rẹ̀ bá lè pẹran, àyè wà láti pẹran fún kó fi bọ́ níbi wàhálà, àmọ́ orí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ kò ní jọ bọ́ ń bẹ̀, àfi tó bá jẹ́ pé bí Ọlọ́run ṣe ní á pèpè sójú ọ̀nà Ọlọ́run ló ṣe pèpè tí sì fi ń bókọ àfáà wá jẹ́. So kí èyàn jẹ́ risalatun ula, ar-risalatun ula ila kulli man narahu yanshuru kulla yawmin ala safahati al-asr fi mawqi'i shabakat al-Facebook litawasul al-ijtima'i عن مساندته ومعاونته مع هذا الظالم المجرم الحارب في قضية محكمية قد رفعناها ضده أمام المحكمة. Èmi ọ̀sọ́ tí bàbá kí ó gba góòdù wọ́n jọ máa rán ọgbọ́ bá àmọ́ bọ́ ń bẹ́ bá bọ́ ń bẹ́ Láìsà lè fi zákàlì amúrí nákọ́tún wala jamal ládàlùn lè fi kọkàmí mi mọ́wọ́ mi mẹ́sẹ̀ bí yíò ní ìsì sọ̀rọ̀ ti lọ́rin. Bàbá tó sì lè sọ̀rọ̀ ń pa lọ́rin ti sọ̀rọ̀ níjẹta pé kíní yìí yóò muhamara ni ẹmẹ́jẹ́ pé muhamara, conspiracy, conspiracy ni. Ẹgbẹ́ mo ní ma wá ṣàlàyé ni. Gbogbo wọn tó ń kọ ìkọkúkọ lórí Facebook tó ń bá wa wí, sọ́ra rẹ̀. Bọ̀bá ládùúgbà tó lè ṣe tí ó fi yọ́kù nù wàhálà tí ó ti rẹ̀ bọ̀ tó ló ṣe ìkàámù nafsi fi hadhihi asal masak wa hadhihi al-mushkila, olótirẹ̀ ẹ̀bọ́, olótirẹ̀ ẹ̀bọ́ pẹ̀lú mo lè sọ, mo lè sọ kéèyàn máa sọ kò sí àfá àgbà gbogbo Nàìjíríà, wọ́n máa bá ló kọjẹ́ tí gbogbo á sì dákẹ́. Wákà annama nahnu kunna mayyitin wákà annama qad quti'at adhanuna wa dhuriba biha bihaythu annana lam nakun qadirina ala isri qat'i an-nasi li adhanina wa dhahabihim biha ila ba'idin annana ghayru qadirina al-istima'i ila ma kana yaquluhu bisu'i an shay'in hada wa an mudir al-markaz. Ọwá ń jọ lójú mi bí pé wọ́n gé tí ọ̀pọ̀lọpọ̀ wa lọ níjọ́ tọkùnrin yẹn ń balẹ̀ Sheikh Adam jẹ́, níjọ́ tí ń fi gbogbo ẹnu ba bàbá Mudirul Markaz jẹ́, níjọ́ tí ń fi wọ́n ṣẹlẹ́yà tọ́lọ̀wọ̀n sì fi wọ́n ṣe kíni, níjọ́ tó gbé pampasì ní ńlá tó ní pampasì rẹ̀ o, àbí ala lisanihil mal'un, ọ ń sọ lórí ẹnu ẹ̀ tọ́lọ̀ ti hàlákà tó hàlàánẹ̀ owó bọ́ ọ̀rá tó pọ̀. Gbogbo yín dáa lé ńjọ́ náà ni o. Ẹ̀ẹ̀kọ́ kankan pé n tó ń ṣe yìí laysat da'watan, àríkẹ́ẹ̀kọ́ o, àríkẹ́ẹ̀sọ́ o. Ẹjẹ́ gbogbo wọ́n máa ń tà ń ṣe o, ẹjẹ́ ká ṣàgbéjẹ́ mọ́wọ́ o. Àtẹni tí ó ṣe wáàsí, wọ́n ṣe wáàsí tó jẹ mọ́rọ̀ rẹ̀ o, torí wípé faláwù mòríjú ma kuntum taktumun, ìtí ọmọ ẹjọ́ ni wípé déédé ń tó fi pamọ́ sínú tí ó dá sí mẹ́ríkàsì ọmọ pọ̀ rẹ̀ o, mìíràn ìṣúlẹ̀ àtàṣọ ọmọ sọ jáde ńgbà tí wọ́n gbòó nímọ̀ bí i tí mo sì ń sọ yìí kọ̀mọ̀dá ọ̀gbọ́, àfikọ́ sọ́ra, àfikọ́ ṣe kí ni ṣe mi tó ń wò yí wàláṣù olúmọ̀ bílẹ̀dí yàríjò dùúra.
ولست بالذي يرجو ظهورا.
Kọ́kọ́ lọ gbẹ̀yìn sínú orí ẹ̀.
ولست بالذي يرجو
Ìfẹ́ àṣà ìdá ilẹ̀ tí aklik be committed to your memory, yọ kọ́kọ́ yí ọ náà wípé èmi ẹ̀ ṣe ẹni tí kíni wàláṣù
بالذي يرجو ظهورا.
Èmi kọ́kọ́ gbogbo ọ̀tọ̀ bá wàhálà wá pọ̀, wàhálà mi ti pọ̀ tí pé ọmọ mi bẹ́ẹ̀. Bí wọ́n bá rí mi bí ń tọ́ sọ́rọ̀ ní bẹ́ẹ̀ yí markasi ní tó wí náà nù. Rúbàmá an qad kunta taquluhu hasadan aw qad kunta taquluhu mahabbatan. Ó ṣe ṣe kọ́ ẹ́pọ̀ ń sọ ní títẹ̀gẹ̀ tàbọ̀ ń sọ pẹ̀lú ìfẹ́. Fallahu mukhriju ma kuntum taktumun. Èmi wá ṣe ẹni tí a ní tó tó gbọ́ mi ní péèjì tí mo fi ń pàwà ara mi, mi èé sì gbé fóònù tẹ̀léra mi lòdì. Ìyá máa jẹ pé mi ní èlò òdì ni máa ń nẹ̀ ní muta'affisan ba'da shay'i fi al-dha'abi ila manasabat al-islamiyya because they uduri ilayya. A máa jẹ́ pé bí mo ṣe ń sá tí mo wà conservative and reservative when it comes to attending all our Islamic social functions. I'm very reservative, and despite that fact, mo ṣe tó ń lọ ìwà lọ rí because the annu sajila liya alwaza wala nashatan min anshitati adawiyya. Ilé pé mọ̀ ń lọ láyọ̀ bí ọya ẹgbẹ̀rún sí mi lójú ń jẹ́ olórí mi kí n dórí kí n wá ní ẹmọ́ ya fọ́tò mi orí rí ni abẹ́rẹ́ kí wọ́n pósì fọ́tò mi lóde kan yá ń gbà wá lóde kan nọmbà 2 nọmbà 3 a máa jẹ́ pé yìí lọ ni mọ̀ máa lọ. Ẹni tí bá mọ́ wóde tàbí tí ń wá fame ilé yẹn lè sọ yóò fọ́ pé wàhálà ẹ̀wà pọ̀ nítorí kí ni, àmọ́ wàhálà wọ́pọ̀ lè anna àádà lẹ́dí yá àdúsù lè àádà la'in al-mujrim al-aribi bí masabati istijabati Allahi li du'ahina alayhi. Torí pọ́lọ̀ ń gbàdúrà wa ni Gbogbo ìgbà tí ń bà wá nínú jẹ́, tí ń sọ tí ọ̀dà ń pa àfa wa, gbogbo yín dá lé ní ẹ̀ẹ̀kọ́ nǹkan kan lórí Facebook wa last two.
ولست بالذي يرجو ظهورا.
Ẹsẹ̀ ni tó jẹ́ pé máa gbèrò mọ̀fẹ́ hàn mọ̀fẹ́ hàn.
لنفسه بنفسه كي يقول.
Lánàá sọ àníhù lódò.
لنفسه كي يقول الناس عنه.
Ṣe pé mo fẹ́ jẹ́ yọ máa sọ pé àbá kan sì ń bẹ́ ń bì kan. Èmi ẹ̀ sì ṣe blogger. Mi máa ṣe. Tí kó mo ṣe ń ṣe lọ́tọ́ fẹ́ máa jọ blọ́gì yìí, orígbára mi ò gbé mọ́. Máa ṣiṣẹ́ táwọn bàbá mi máa ṣe tí ṣe wá sí. Nínú mi máa ṣe. Istasnuni min bayni alladhina yaquduna mu'zama hayatihim ala al-internet because they takassub al-ma'isha. Mi ò kí ń ṣe blogger wala na akuna in sì ní jẹ́ bi idhnillahi ta'ala. Àmọ́ èèyàn bá ó kọ sí ká Ádámù jẹ́, ọgbọ́ ọkọ̀ bàbá wa àgbàṣà Ahmad Mahali Adédi méjì jẹ́, ọgbọ́ ọkọ̀ mùdírù mọ́kàsì jẹ́. Láti jọ yìí àríkẹ́ ẹ̀kọ́ nkẹ́kẹ́, kódà ẹ̀ ń dunnú ni òbí ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ń dunnú, kò yẹ kẹ́ ẹ sọ nkẹ́kẹ́ kẹ́ ẹ kọ́ nkẹ́kẹ́ lórí ọkùnrin àmọ́ mẹ́rẹ̀ ni wà lásù.
ولست بالذي يرجو ظهورا.
Nafsi kay aqula an-nasu ani o.
لنفسك يقول الناس عنه.
Ẹ̀ka ìfẹ́ máa ní ọkùnrin kan mẹ́mí kan afá báyìí ni lè má ṣe kò má mẹ́lá. Ó dáa fi hàn àní okú kìlì máa rí kà sí it.
أدافع عن حقوق المالك
Akúnú markasi ya ń jí túnmí ní o.
أكون مالكزيا جئت منه.
I'm only defending the interest of Markaz and all his affairs because Akunu Markasiya, I'm a Markazite. I'm kini a Markazite.
أكون مركزيا جئت منه. أكون مركزيا جئت منه.
Ọmọ ọkọ Markasi ni mí, aláàlí tí í ṣe ọmọ Arab. So kéyàn ọkọ̀kọ́ wà ìfàrú adá ìfàrú adá fi azanikum. Ẹgbẹ́ yìí, commit it to your memory. Wàhálùdúhù aw àlìdúhù fi zakiratikum. Ẹwàjọ́ máa bẹ́ẹ̀ nínú ọpọlọ yín bẹ́ẹ̀ pé èyí èsì ò ní ń gbọ́ àti bẹ̀rẹ̀ dáwà wa láti ọdún 30 láti pariwo Markaz, látọdún 30 ni Markaz ti ń jẹ́ ṣàárù wa, kìí ṣe pa afẹ́ fi lókọ̀ kọlọ̀ mọ́sá ìṣẹ́wá ní tó wà. Wọ́n láwà bá àgbà Adam Abdullahi Al-Ilory, wọ́n láwà bá àgbà Sheikh Ahmad Ma'ali Adédìméjì, kọlọ̀ mọ́sá ìṣẹ́ bẹ́ẹ̀ kéèyàn ọmọ lọ bẹ́ẹ̀. Èyí tí mo tó wá fẹ́ sọ iná ni wípé ẹ jẹ́ gbogbo owó kíyèsí o, ká má lọ dá wàhálà lùsìlú rẹ̀. Ọgbọ́, ẹ jẹ́ kíyèsí gan o, oníkálukú ló ní tí ń protect nílùú rẹ̀. Ọgbọ́, bàbá Wazirul Markaz wọ́n ti sọ wípé ọ̀rọ̀ yìí ó ní ṣe pẹ̀lú ìlú, ó ní ṣe pẹ̀lú kíni?
Pẹ̀lú ìlú.
Wal fitnatu na'ima la'ana Allahu man ayqadha. Kò yárí kankan nù wọ́n lù yìí tí wọ́n máa kọ́ tí ọ̀dá. Èmi ọ̀wá defend ara lọrin tàbọ́ máa lọ ní o, ṣé ká Ádámù lè mí ń defend àgbàbà Mudirul Markaz, torí pé ṣé Ádámù kọjá lọrin ọ̀gbọ́ kì í sọ ọmọ Ìlọrin ní Ádámù Àlì lórí agogo mẹ́tì. Ṣé Ádámù ìsọmọ Ìlọrin, Ọlọ́run fi wọ́n pọ́n lọrin lé ní ọgbọ́ kí sọ ọmọ Ìlọrin ní wọ́n pọ̀ jù lọrin lọ, kódà wọ́n pọ̀ jù Nàìjíríà lọ. Àníyá tí Nàìjíríà bá lẹ́ àwọn ará ní Sheikh Adam, Ọlọ́run fi Sheikh Adam pọ́n wa ní Nàìjíríà ni. Ọlọ́run ṣe mọ́tínú mọ́lídù Sheikh Adam nílọrin, ọwá ń já lè máa fi wọ́n tì sí lọrin. Ẹ̀rí pé gbogbo gbèsè ayé wọn, bàbá yìí gbogbo tí wọ́n ṣe láyé wọn, Adam Abdullah Al-Ilory.
Ẹ gbọ́, wọn ò kílèmù bí kankan rí. So Ọlọ́run lò wọ́n gbogbo tí ń jẹ́ turazat elmiyat wadiniya. Ọlọ́run jẹ́ nílùú Ìlọrin, Ọlọ́run má bà Ìlọrin jẹ́, má bà àwọn jẹ́. Àtàrà ṣe ká Ádámà, ṣe Ádámà ní ẹ tú gbogbo in tí ń jẹ́ karamatu Ìlọrin hàn wá. Ní ẹ pè ṣe tíra àwọn tí wọ́n pè ní Lamatul Balur fi Mashair Ulama Ìlọrin. Àbámọ́ nàgà wo ògo lọ́ọ̀kan ni. Àmọ́ṣẹ́ Adam wọ́n jọmọ bíbí Ìlọrin, Ìlọrin ọmọ aláwọ̀ alábí, àmáwà màrkàsí yòókù àmà ní bàbá gbogbo wa ní kì í sọ́mọ Ìlọrin ní, kì í sọ́mọ Nàìjíríà. Ògbóòlù Mùsùlùmí, òun lè ọmọ ìlú gbogbo Sílámù, òun sàálà lórí jẹ́.
Ọmọ ìlú Ìsìlámù sàlà lórí jẹ́.
Sọ́mọ Ìlọrin ní ṣé Ádámù sọ́mọ Ìlọrin nìkan, àwa lè kí mọ́ wọn. Kì í sọ́mọ Nàìjíríà nìkan, kì í sọ́mọ Áfíríkà nìkan, ìlú sílà gbogbo ìlú Mùsùlùmí, ọmọ ìlú Mùsùlùmí, òun sàálà lórí jẹ́.
Ọmọ ìlú Mùsùlùmí, òun sàlà lórí jẹ́.
Ọmọ ọmọ bá jẹ́ Mùsùlùmí, ṣe ká Ádámù wọ́n lórí ṣe ká Ádámù.
Sọmọ lórí.
Kì í sọ́mọ Ìlọrin ní.
Ìsọmọ Ìlọrin ní.
Ọ̀rọ̀ àbí agbọ́ntọ́ àbẹ̀bẹ̀ kí wọ́n wí ni.
Ìsọmọ
Ẹ̀yin lẹ bí ṣe ká Ádámù, àmàgbára yín ìmọ́lẹ̀ ń kọjá Ìlọrin nìkan. Ọgbọ́ Sheikh Adam kì í sọ́mọ Ìlọrin ní, kì í sọ́mọ ìlú Ìwó, kì í sọ́mọ ìlú Ìbàdàn, kì í sọ́mọ Nàìjíríà. Èmi mọ ìlú bàbá òun ó sì sọ fáyé gbọ́. Bàbá mi sí mi.
Èmi mọ ìlú bàbá.
Ọlọ́run tó kí á sọ́rọ̀ bá.
Bàbá igbó.
A ní kì í sọ ọmọ Ìlọrin ni. Torí pé tí yàrá àbájọ́ ọmọ Ìlọrin nìkan ní, ògo Ìlọrin nìkan ní ó fi hayé. Ṣé Ádámà wá ṣe tíra ká ń pè ní Nasimu Sọ́bà fi àbárí Islam wa ulamahi biladi Yorùbá. Ṣé Ádámà wá fi gbogbo ògo lẹ Yorùbá ẹbá àìmọ́ la fi ṣẹ́ fún bàbá yìí. Àbádéwò wọ́n sọ gbogbo àwọn afáwa wọ́n fi hàn ayé, ayé mà wọn, àwọn èèyàn ọba máa nàgà wà wá náà nìkan ni. Kò síbi bàbá òde ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ṣe yóò wọ́n fi ṣe amanatun ilmiya. Wọn ò ní èmi láyé mọ̀, má jẹ́ lómi ọmọ ẹlòmíì. Wọ́n wá bẹ́ẹ̀ ni àfáwọn olóde ṣe bẹ́ẹ̀. Àwọn nìkan 1946 bàbá ti ń lọ pàdé Lárúbáwá, wọ́n ẹbí ya aláyẹ ẹlòmíì, wọ́n ìbẹ̀rẹ̀ àfáànú ilé ẹlòmíì. A fi dáadáa san fún bàbá yìí, aburú la fi ń san. Bàbá fi dáadáa san ni ọkùnrin mújírímù yìí tí ń búṣẹ́ Adam mọ́sọ̀ akzar min tis'ata awami láti tó ju 9 years lọ. 9 years kí mo ti ń sọ tí ń bà wọ́n ló kọjẹ́ àgbárata. Àwọn tá a láàjọ́ mọ́ Markaz nìkan là ń gbárata, là ń kọ́, là ń sọ, là ń wù níwà. Ọwá dì sí ọlọ́mbà ni mú ọwá ń sá kiri, ẹ wá ń kọ́ tí ò dá, ẹ wà lẹ́mí àforíjì, ẹ̀ẹ́sẹ̀ pa ni, ẹ ó ti bẹ̀bẹ̀, ó lè já àfa rẹ̀ kínú rí ó dùn. Ìta lè gbà ní kì í sọ ọmọ Ìlọrin ní, kì í sọ ọmọ ìlú Ìwó, kì í sọ ọmọ ìlú Ìbàdàn, kì í sọ ọmọ Nàìjíríà. Èmi mọ ìlú bàbá wọn sì sọ fáyé gbọ́ gbogbo ìlú àwọn mùsùlùmí òun sàání lórí jẹ́. Ọmọ ìlú mùsùlùmí òun sàání
lórí jẹ́.
Bọ́ọ̀lù ní sẹ́ka Ádámù so kí gbogbo wa sọ́ra o. Ó ń kálukú ló ní in tí ń pọ́n lé nílùú rẹ̀. Àwọn náà lè gbà wọ́n máa bẹnu tẹ́ńbẹ́ àwọn àfáwà. Kẹ́yàn wá bẹ̀rẹ̀ láti bí ọdún 9 kó mú ìmáàmù wo háì kọ́ lẹ́lẹ́kọ̀ọ́ ọgbọ́ Ọlọ́run mọ́sà járí bàbá kárẹ́mi bàbá lò. Kọ́ wá máa wọlé àwọn rùmúsù wa, rọ́mùsù kúlù rọ́mùsù min rùmúsù Madina min akabiri wa uyuni ulamai bilad adil ulamai adil bilad alqudama wal hudatha. Kọ́ wá máa kàn wọ́n kò lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kó délé ààrẹ kí ó ní ààrẹ kí bàbá máàlí bí ó ṣe rí fún ẹni wọ́n á ṣe kìíní kókó mẹ́ kó délé oúnjù ó ti ẹ̀dọ́dọ̀ wọn tó rọ́ pé orí péèjì rẹ̀. Àwa dìde gẹ́gẹ́ bí ipa àjọ ọmọ, a sì dìfẹ́ bá a ṣe dìde tá a bára àfáà míì náà ẹnìkan bà ló kọjá lù wò fúnra wa la dìde, ààrẹ nìkan kankan ràn wá lọ́wọ́. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ àkábírù tàlámísàtì, àkábírù òyú ní tàlámísàtì ṣe Ahmad Ma'ali Adédìméjì ní lọ náà díìmù okò àfáà wọn tó ní bàbá wa àgbàṣẹ́ Ahmad Ma'ali lórí péèjì ọkùnrin ní o pé àwọn ní a máa dẹ́ndé lógbó fún ṣíkàdà pé wọ́n máa pọ̀. Ja'alan minhu anna al-allama Sheikh Ahmad Ma'ali Adédìméjì kana mutabahiran fi ilmi al-hisab wal falak wal nujum, nítorí pé wọ́n gbé fún pé bàbá àgbà máa ti ń jẹ́ kíni ìmọ̀ ìsáàbù púpọ̀. Kódà ń gba bàbá Sheikh Ahmad, bàbá Sheikh Adam wà láyé, wọ́n ní wọ́n lọ bá máa lè wo ni ẹ lọ bá máa lè wo ọmọ gbà àwẹ̀ la fẹ́ gbà yìí lọ́fẹ́ dá wàhálà alẹ̀ yóò tún dá alẹ̀ ọ̀gbọ́. Bàbá àgbà Sheikh Adam wọ́n ránṣẹ́ sí táyé wọn ni ẹ má bàa jí ẹ o nígbà tó gbogbo àwọn kan fẹ́ máa bá wọn jí ẹ. Bàbá Sheikh Abdulhakeem Asala ní fáìlà àti kíra tí bá rántí shaykhina fi rawati wà láyé àti kíra shaykhina fi gọgọwati dhikra lahu Ramadan sáárù sí Àmìnà lísàbí àjàwí irú yàtọ̀ ghaibati. Wọ́n fi ròyìn afáwọn pé wọ́n mọ̀ ń pa ìsáàbù èyí èso wọn a máa mú chọ́ọ̀kì lójú bọ́ọ̀dù. Bàbá ìmáàmù wa Gíwá ní tàbátàbá wọ́n tó sọ̀ka fún mi nígbà tá a lọ kírun èmi pẹ̀lú bàbá Mudirul Markaz Shabab al-Islam pé níjọ́ka àwọn máa tíráfù wékọ̀, àwọn wà jẹun, àwọn wà gbowó, àwọn wà sá lọ gẹ́gẹ́ bíi pé mí ní akírábì tàlámì sáti Sheikh asná àyàmì darasati iktiraban waltisakan bi shay. Inú àwọn tí wọ́n máa tẹ̀lé bàbá àgbà Sheikh Ahmad Mahali ni wọ́n bí wọ́n gbé gbá bí wọ́n gbé gbogbo ẹ̀ wọ́n á ní Rasaki ń kọ́ wọ́n ní ẹ ti èyí tá a tó fẹ́ sọ wèrè yóò ní wọ́n ṣẹbọ ni ọfọ́nú pé wọ́n ti lọ sẹ́kọ̀ọ́ wọ́n ní travel àbí wọ́n ní wọn ò rí wọn. Wọ́n ní bàbá wa mú bàbá wọn wá dé ńjọ́ kejì sínú kíláàsì, bàbá wa fẹ́ káwọn ṣe àwọn ní Rasaki, Rasaki, ayna kunta mawjuda gibta anil madrasa hamsi wa kadhalika fi yawmi qabla al-hamsi ayna kunta fi ń bọ̀ lọ́wọ́ wọn láwọn bá mi àwọn anta kadibu. Wọ́n ní bàbá bá mú chọ́ọ̀kì, Èkó lọ lọ àgbò báyìí ló dọ̀hún wèrè táà kan lọ́sì máa sọ ọmọ almẹ́ríwú àdúgbò ní mẹ́já ìlà ọmọ ọ̀sọ́ wípé ń tọ́ máa di ẹlẹ́bọ ẹgẹ́tẹ̀ kẹ́yà wọn máa wọlé kọ́ máa wọlé kó délé àmì kó ní bàbá inú ilé àmì bí ìkó, ó délé ojú bàbá inú ilé ojú bí ìkó, ó délé bàbá olùkọ́ àgbà, bàbá olùkọ́ àgbà bí ìkó, bàbá lè mọ́rù kọ́kẹ́ wọn kó sáwà àgbà ní èèyàn kan èèyàn kàǹkà mẹ́ta nílùú wọn ọkàn kó. A ní mo tó tó wò lónìí, ó ní kó o pẹ bàbá ìmáàmù lórí òun fún báyìí ni òun fún ẹ á sì tẹ kó o pẹ èèyàn ò lé nǹkan ṣe èèyàn o. Ẹjẹ́ àmọ́ tá a máa sọ o, Ìlọrin ń pọ́n wá lé, à ń pọ́n lọrin lé. Ẹ mẹ́jọ jẹ́ pọ́dọ̀ wa làwọn àfáà wa ń lọ́dún tí wàá máa rí pé àwa là ń ṣe mọ́ àwà nẹ́tún àdọ́ọ̀lì náà aládọ̀lì kéèyàn ọmọ jẹ́ àmàrà torí pé wàhíwó fàyàtàwà màtún Ìlọrin.
Wàhíwó fàyàtàwà màtún Ìlọrin.
Máa nàtàbàdàlú fi náà tìrámẹ́n.
Máa nàtàbàdàlú fi náà tìrámẹ́n.
Gbogbo wọn bá mọ̀ ọ́ lọ́ta mẹ́ríkàsì fi mẹ́tí mẹ́ríkàsì o. Mo ti mọ̀ ọ́ adawatuka lil markaz laysat walidata yawmin wa layla. Mo mọ̀ ọ́ pé o kórìíra wa Ìwọ náà sì mà bó bá ń gbọ́ mi ní ìsìn tàbí ó padà wo tí mo ń sọ yìí, ọmọ pé àìmọye mukalamat, àìmọye dardashat, muzamarat jama'at bayni wa baynak kuntu u'adhiruka min ilaliya min al-istimrar wa tamadi fi al-qawl bi-su'i an al-markaz wa khususan an mudir al-markaz. Ẹ̀pọ̀ bẹ́ẹ̀ o tí gbogbo yóò sì máa rántí tí mo ń sọ yìí pé ẹ má dá wàhálà alẹ̀, èyàn ò lè bú àfáà wa kọ́ lọ o, àfáà wa lẹ̀ ń bú yìí, ẹ má jẹ́ ọ́ dá wàhálà alẹ̀ o tá a máa sọ ń gbà o. Sọ bírú rẹ bá jáde lónìí tàbí àmùsàlẹ̀ tí a wá ń sọ tí ò dá bí a ẹ sọ ẹ inú àwọn jálàbí ń dùn, inú jálàbí wo ní dùn? Sọ ọ lè dá jálàbí dúró ni. Jálàbí tí mo tún ṣe lónìí ọ̀gbọ́ má dààmú ààrẹ, àní mo tún ṣe kí ni lónìí, mo ṣe èmi rẹ̀ parọ́ dé o sì lè rí mi láyé, àmọ́nú ló ń bí mi pẹ̀lú ẹ̀wà aláwọn jálàbí ẹ̀rẹ̀nẹ̀kẹ́ náà ń sọ bọ́ nítorí pé mi fẹ́ sọ̀rọ̀ kó máa pèèyàn pé alágbó apalèèyàn nítorí pé ń sọ wípé ntọ́kùnrin yìí sọ sínú ilé àfa ńlá, àfa gbogbo àfa ilẹ̀ Yorùbá, ṣéhù ulama biladi Yorùbá, bọ́yọ̀ ọmọ túmẹ̀ gbogbo àfa ilẹ̀ Yorùbá ní ẹ̀sìn kìíní atlaku ijma'an hadha al-laqaba ala Shaykh Adam, ṣéhù ulama biladi Yorùbá, àfa fún gbogbo àwọn àfa ilẹ̀ Ọgbọ́.
Yorùbá pátá. Pátápátá.
Kọ́ wa máa pèèyàn sùtìsẹ́yà alágbópa nítorí pọ́ sọ pé ntọ́kùnrin yìí ń ṣe òṣèkíni. Ẹ méjì á dá wàhálà lẹ o, èmi ò ní ó dìfẹ́ǹdì kó fẹ́ràn pé ilẹ̀ mọ́kàsí pé ọkùnrin ilẹ̀jọ́, àmọ́ má dá wàhálà lù sí lù lẹ̀. Ìlọrin ìlú Ìsìláàmù ni, Ìwó ìlú Ìsìláàmù ni, Ọlọ́run ṣe wá níbejì ara wa, a sì pọ́nra wa lé. Ìlọrin wá Ìwó fàyàtọ̀ àmàtú Ìlọrin máa natabaddalu fina tiraba.
ما نتبادل فينا تراما.
Bá àfáwà àgbà nílùú Ìlọrin tí ó bá láwọn àfáwà ń wò wọ́n àyí, àwọn àfáwà, àwọn àfáwà, àwọn àfáwà náà wọ́n pè wọ́n. Báwọn àfáwà ní wo bá láwọn àfáwà nílùú Ìlọrin, àwọn àfáwà, àwọn àfáwà. Ṣé èyí lọ́wọ́ àfi dáwọn àlàálẹ̀? Ṣé wọ́n lè gbà wọ́n mú bàbá rẹ̀ tàbí wọ́n bá àfáwà rẹ̀ kínú rí ó dùn? Ẹ má dá wàhálà lẹ̀ o. Wàhíwó fàyàtọ̀ àmàtú Ìlọrin.
ما نتبادل فينا تراما. ما نتبادل فينا تراما.
Nínú ọlọ bẹ́ẹ̀ gbogbo ń tọ́ bá máa sọ̀sọ́ ẹnu rẹ̀ o. Àní àníkó ṣebí wọ́n iná láti lè solidarity lọ bá wọ́n lọ nígbà tí tani gíní ẹgbẹ̀rẹ̀ àdìdé wò ta lọ níkọ̀ níkọ̀ ọgbọ́ ńgbà sì lè dìde lórí èyí káwá máa ṣe mọ̀háwá ní ọ̀dá ìṣẹ̀yànkẹ́ yóò dìfẹ́ǹdì èèyàn lórí gbogbo nǹkan ńjọ yóò sì máa jẹ́ èébú fún wa wípé ńjọ ẹlẹ́sìn míì tapasẹ̀ sílùú adìde o, ó sì á lè jẹ́lẹ̀sìn tí a ní ọ̀wà àtàpasẹ̀ ní tí gbogbo wọn ń sọ lọ́nà inú pé alábòsílẹ̀ yìí mùsùlùmí nígbà ọtí ta lọ lọ́run ẹ̀pá ẹ̀gún ẹ̀rùn rẹ̀ ń wí, ó ṣe wá kan mùsùlùmí ẹgbẹ́ yín tó náà ṣe déédéé irú rẹ̀ tó tún ó jù lọ gẹ́ kẹ́ ẹ̀ wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ dá o rí pé iza takallamta halakita aw sakatita wa iza sakata najauta. Tó bá sọ̀rọ̀ ayé ọmọ pé ọgbọ́ ìntọ́ fẹ́ sọ̀rọ̀, àmọ́ bọ́ bá sọ̀rọ̀ o ti wí là wí, a ní sọ pé o ti fẹ́ wí, ẹnìkan sọ pé bó ṣe fẹ́ wí rè, bó ṣe wí rè, ìntọ́ wí rè la lè wí, àmọ́ tó bá jẹ́ pọ́ sọ̀rọ̀ ní tí ọba ṣe kí ni ní tí ọba wí rè, ìwọ́n gá tinú mọ̀ràn. Àlàáńtà máa ń yà tí ní dáhìlì dọ̀mírí lítàtà arọ́f wàtàdó ala ma yakinu al-insanu fi qalbi. Nígbà tí ìsàtinú mọ̀ràn tó fi wá máa ń tí ẹ̀yàn ká fi pamọ́ sínú ọkàn kéèyàn lọ bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè gbà kí wọ́n ṣe kíni Kí wọ́n bú bàbá òun, kò sẹ́ni tó lè gbà. Bí wọ́n bá bú máa mú wó lónìí, ó ń tì á jáde sí. Bí wọ́n bá gbogbo àwọn rùmúsù wa, àwọn tùrásù wa, á jáde sí. A ní sọ pé jí àkàn ní kíni láti wá. Bí wọ́n bá sì lè jáde, bí wọ́n bá bú àfá wa, lẹ́yìn zàzàkà yóò tábà àwọn adùn ara nà rẹ̀. Èyí ẹ ṣe kíni, kìí ṣe ebú fọ́, kìí ṣe egbé fọ́. Walakin an takuna musanidan aw da'iran wa nasiran liman shatamana aw shatama ahada akabiri ulamahi jihatina, fahuwa yu'tabaru min aswahi anwahil ar alayk. Kọ̀ wá jẹ́ wípé èèyàn bú àwọn afá wa lọ́wọ́ ń dunú sí pé bú tàbí oní ẹ̀ẹ́sọ́búdẹ̀ ebú lọ ní ọgbọ́ ẹjá mọ́ta ń ṣe ò níkẹyìn níkẹyìn, bóyá kí n rán ọ létí pọ́ ọmọ tí bọ̀bọ́ yìí dánwò. Ó bá Sheikh Adam ló kọjẹ́. Oníṣẹ́ka Adam ni wọ́n ṣe kíni ní ọba Islam lẹ Yorùbá jẹ́. Ẹ máa wọ́n tí ẹ̀hànà ń sọ pọ́ bá Islam Yorùbá jẹ́ o. Ẹni tó ní tí àtọ́jẹ́ wípé oníranran mayadin al-ilm ni àbàbá wa kọ tí a ń pẹ̀. Tàbá ń sọ̀rọ̀ ń pa náàwù, bàbá ní tíra kútùbù madrasíyà kò ní mini àṣàríhá ọ̀hún mini àṣàrí àníwáyé anú àwọn èyí tó gbajúmọ̀ nú ẹni takrib lugha ìdí gbogbo yín máa lò ọgbọ́. Ma'rifatu damahir wal huruf tí bàbá gbé jáde pé ká máa kálẹ̀ Yorùbá kábọ́nù sọ́rfù tí Adam kọ tíra tí wọ́n pè ní Tasrif al-Mubtadi táà ń lò dòní olónìí kẹ́hìn nìkan wá jáde oníṣẹ́ Adam lọ bá Islam lẹ Yorùbá jẹ́. Bàbá Wasir al-Markaz wọ́n ní àrùn mẹ́ni àfáàdà bilad Yorùbá wa nashara al-Islam fiha akza mimma afada Sheikh Adam Abdullah al-Ilori bilad al-Yorùbá wa nashara fiha al-Islam wa ta'lim al-Arabiyya al-Islamiyya. Ẹ fún wa lẹ́nìkan tó sáàfù lẹ Yorùbá tó ju Sheikh Adam lọ. Gbogbo wọn tó ní ń tá a sí ẹ ṣe pa ni ẹgẹ lọ́wọ́ ẹgẹ lẹ́sẹ̀ tó a sì mọ̀ pé ò lè gbà tó bá já àfáà rẹ̀ ló ṣerú ẹ̀ sí. Ẹ fún wa lẹ́ni àrúnà mani àfáàdá mani àfáàdá fi ìbíládì bí akísára mi àbí gíní bí akísára mi ní òmí ṣe ìlórí. Bí akísára mi
منهم
àrúnà mani àfáàdá bil ulumi bí akísára fil biladi min ahli Ìlórí.
Èmi akílà fi biladi min ahli Ìlọrin.
Challenge tí bàbá wa jù lánàá nù, Maulana Ma'ali Wasir al-Markaz. Pé àrúnà ẹ fi hàn wá o. Mani àfádà bí ulumi.
أرونا من أفاد بالعلوم.
Bí akísára fil biladi min ahli Ìlórí.
بأكثر في البلاد من أهل
Èmi náà tó وأنا أترى التعديات، وأنا أترى من جديد ذلك تعدي. أرونا
أرونا من أفاد بالعلوم.
Ẹjọ́ pé pẹ̀lú màtọ́lọ̀ wọn bá fún لا في الوقت الحاضر، إما في الوقت الحاضر أو في الأيام الخوالي. Bóyá lásìkò yìí tàbí lè yí tọ́ lọ tàbí tí ó tó wá lẹ́yìn Sheikh Adam kọjá wípé àfáàdà abilé wọn yòó mi bíbẹ̀ ẹ ṣe pọ̀ tó àkọ́kọ́ ẹ̀sẹ̀ tó ní máa rẹ̀ ẹ bá wá lè fún alẹ́ tó ní máa rẹ̀ ẹ tó wá fún alẹ́ tó fi máa rẹ̀ wúlò.
بأكثر في بلاد بأكثر في البلاد من أهل بأكثر البلاد من أهل النور.
Fil biladi. Tó ṣàǹfààní pẹ̀lú mímọ̀ ju bí Sheikh Adam ṣe ṣàǹfààní ilẹ̀ Yorùbá lọ, kí la fi sálẹ̀sán ṣe bí èébú náà ni. Ọkùnrin ń bú Sheikh Adam àṣìgbárata, ọkùnrin bá ṣe Adam ló kọjẹ́ àṣìbínú, a ní dáwà náà ni. Kí ni tí Adam fi ṣe gan? Ẹ fún wa nù wá sí Sheikh Adam kan tí ṣe Adam ti polówó oògùn. Ẹ fún wa ń tíra kan tí ṣe Adam ti polówó oògùn. Bí tí à ń ṣe lé ní miata muhallafin tó lé 200 lé taari. Bainaha kutubun madrasiya wa minha adadun kathirun min al-kutub al-matbu'a kanat qabla wafatihi tata tarai wa lam yatimma tiba'atuha hatta tuwfiya rahmatullahi alayhi. Àìmọye tó jẹ́ manuscript tó jẹ́ wípé wọn ètẹ́. Ẹ wá fún wa níbi tí Adama gbogbo wá sí Adama máa annahu hatta al-an salihun wa munasibun li asrina al-ad, tó jẹ́ wípé ó bá gbogbo still in folk evergreen ni. Ẹ wá ń bí sáà dáǹsẹ̀ ní ẹ wá palangba, ẹ bá palangba, ẹ wá kékeré bọ́ lórí, ẹ bá ké bọ́ lórí, ẹ wá lọ rí máa bí kan ẹ mú wá. Àbí kí lára mọ́ máa púfù mẹ́kàlí kò sí. Ọkùnrin sì dé, ó sì ń ṣe Ádámù lọ́wọ́ àbá Islam lẹ Yorùbá jẹ́. Wasakattum antum jami'a, gbogbo yìí sì dákẹ́. Wa kama law annakum ghayru mawjudina fil hayat. Ọ̀rọ̀ ibi pé ẹ̀ síláyé ń jọ tí ń ṣe ẹ̀ẹ̀kọ́ nkẹ́kẹ́ ẹ̀ẹ̀wé nkẹ́kẹ́ ẹ̀ẹ̀rìn, àmọ́ nítorí pé ẹ̀kọ́ ìlà bàbá wọn lọ́jọ́ orí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá bá wòlíì Ọlọ́run jà, Ọlọ́run ò ní filẹ̀, yóò bàjá kó tó kú, yóò sì fi ilé ayé nílà, ilé ń fi nílà yóò. Ẹni tó ń ṣe Ádámà ọlọ́ba Ìsìláàmù lẹ̀ Yorùbá jẹ́, kó mú àáfàá kan lásìkò ṣíkà Ádámù wa tó lẹ̀ Yorùbá ṣe àti Ìsìláàmù lẹ̀ Yorùbá ṣe ju ṣe Ádámà lọ. Àní ṣe Ádámà ẹ̀ ṣe tèmi nìkan, tó bá jẹ́ tó nìkan ni gbogbo tí a tó fi sọ̀rọ̀ ń pa àwọn àáfàá lẹ̀ Yorùbá yóò gbé pamọ́ nú ni. Àbí òye ọ ni ṣé Ádámà polówó àfáà pé èmi nìkan kọ́ mọ́ ń bẹ́ Nàìjíríà o, àwọn kan náà láwọn tíra tọwọ́ alamul islami, pé àwọn kan náà ń bẹ ń Ìbàdàn o, àwọn kan náà ń bẹ ní Ìwó o, àwọn kan náà ń bẹ lọ́yọ́ o, àwọn kan náà ń bẹ lógun. Àfáà yìí wá lọ́jọ́ ta gbogbo yín, àfáà tó jẹ́ gbogbo yín ọ̀làjú pé ẹ fẹ́ kéwù wá kó nù sọ́rfù. Bàbá ṣe ṣáríwò tasriful maidani ìlàfí káwọn ọmọ mi lọ́nù fíkíù qawaidul Islam èyí tá a kọ́kọ́ máa kéwù kú mẹ́ lọ́nù tòhídù oníṣẹ́ adama wọ́n sábà ẹlẹ́sìn gẹ́gẹ́. Bàbá ṣe durusu tawhid, wọ́n ṣe falsafatu tawhid. Kú mẹ́ lọ́nù sírọ̀, bàbá ṣe ulasatu síratu nabawiyya bóyá salasatu ajisa. Kú mẹ́ lọ́nù hadith, bàbá ṣe mabadi'u ilmil hadith. Kú mẹ́ bàbá tó ṣe subdatul muwatta. Àwọn kútùbù madrasi alásàlẹ̀ tí mo ń sọ yóò ń sọ àwọn ummahatul kutub, àwọn textbook ń sọ kama sọ̀rọ̀ Nasimu Saba, al-Islam al-mujalladat, al-Islam wa taqalid al-jahiliya, tarikh al-Islam bayna al-ams wal-yawm, tawjih ad-da'wah wa ad-du'at, tawjih ad-da'wa, al-Imam al-Maghili, ọgbọ́ aslu qabail Yorùbá. Àwọn èèyàn ni ummahatul kutub al-musannafa min qibali Sheikh Adam Abdullahi Al-Ilory. Èyí tí mo kàn ń sọ tó jẹ́ wípé ní bàbá kọ fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Nàìjíríà, Áfíríkà, pé ẹ lọ máa fi kéwú, ẹ lọ mọ́rkàsì, ẹ lọ láwọn fúrú mọ́rkàsì, ẹ lọ àwọn ilé kéwú mi tí wọ́n ní kìí ṣe kádàm. Ẹ wá lọ Saqafatul Islamiyya, bàbá ṣe tíra kẹtẹ́ pé ní àdùrúsù dùrúsù Saqafatul Islamiyya. Kó mẹ́ lọ bàlágà, àbá ṣe dùrúsù balagatul arabiyya. Kí ló tó kún nù kéwú náà? Lọ́dún lọ́gà, bàbá ṣe takribu lọ́gà. Kó mẹ́ lọ adab, bàbá ṣe lubabul adab jùsù 3. Lọ́dún wáàsí kitabul wáàsí. Lọ́dún geography, bàbá ṣe algeography wa tarikh. Ẹ̀tọ́ ìwé rẹ̀ ń sọ wípé ọba Islam lẹ Yorùbá, ẹ fún aláàfáà tó ṣe rú tí bàbá ṣe. Mo lè kó gbogbo ẹ̀ wá ẹjọ́ ìdíjọ́ mi ń fi kẹ́tẹ́kẹ́tẹ́ rú tí a ṣe ká Ádámù wá bí.
Tẹ́ẹ̀fì wa mọ̀ wípé ọkùnrin dìsáàfù kẹ́ ẹ bá wí nígbà tí fi ń ṣe tí ọ̀dà ẹ wí nǹkankan, ẹ kọ́ nǹkankan, ẹ rìn ní kẹ́ ẹ fi bá wí, inú yín dùn ní dakhiliyan within yourselves. Wọ́n á lọ ní òtàṣọ́ wúfì bàbá sí falsafatul wilaya, falsafatul nubuwa wal anbiya, kó mẹ́ lọ́nù tarikh mujasatu tarikh Nàìjíríà, lọ́sùn kọ̀bá Yorùbá, lọ́nù àrùdù tàrífù Sheikh. Kí ló tún kù náà? Lọ́nù falak wal nujum bàbá sí wá sọ nǹkan ẹ̀mí tó kù. Àwọn èyí tí mo sọ yìí, kutubu madrasiya tọ́kà jẹ́ tíra àwọn àfi kọmọ lè kéwù. Wá lọ bàbá wá sí àwọn tí àti òní arẹni asarul ilmi wal falsafa wat tasawuf, adillatul ijtima' lid-du'a wal istighfar lil mayyit, asrarul balagha wal fasaha, àwọn ummahatul kutub, al-islam bayna al-haqiqa wal-waqi, bàbá ló ṣe. Múrú àfáà tó ṣe rú ẹ̀ wá tí ṣe ká náà wá jẹ́ kó lọ́ba Islam lẹ Yorùbá jẹ́ tí gbogbo yín sì dákẹ́, wa kama law annakum kuntum ghayra mawjudin, pípẹ́ síláyé ńgbà tí ń sọ gbogbo yìí. Bá a bá wa mú kéèsì ẹyọ kan wá pé olóòrùn iṣẹ́ Ádámà lọ́ba Islam lẹ Yorùbá jẹ́, ó tó làkàfà لكي نقيم بها قضية محكمية للدولة، لكن هناك تراءات كثيرة تقول بها على اللسان تجاه العلامة الإيلوري. Ṣé Ádámà máa pa èèyàn lọ́dọọdún sínú Markaz? Ọdọọdún ni ó ló ní ẹ máa pa, ní ẹ fi máa rúbọ. Ká tó wá sọ defamation, wọ́n wú ń kún, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣe kò bá sáàsùn. Bàbá ló ṣe al-Islam bayna du'atihi wa adiyahi, ṣíkàdàm mujalladu àwọn ummahatul kutub. Bàbá ló ṣe al-Islam wa ta'diyatul qarn al-adi, kò lè yé lórí kò kéwú, ó lè à kéwú làwọn bàbá tàwa rẹ̀. Kò sí tó bú bẹ́ẹ̀ bá pè láàfá gbòòsẹ́ntì babaláwo gan wọ́n pè láàfá. Ẹ gbọ́ níbi ayé dé yìí, àwọn olè ọmọ pè láàfá, ẹ pè láàfá, kọ́jà ẹ pè ṣéwù. Ọmọ kéwù ṣé Ádámà ti pè ní Ash-Shaykh bí ṣe ń pè nù ní alikọ rẹ̀. Ṣé o kèé ṣe tuntun kárí gbogbo ẹ̀yin tẹ́ ń pè ní ẹ̀kẹ́ ẹ̀kọ́ àfá kìíní kan, Ash-Shaykh bí ṣe ń pè nù alkìíní kan àmà ní wọ́n lọ, èyí ní ṣéwù, èyí làáfá ẹ lọ́wọ́ fọ́yàfá àti ẹ̀kọ́ kó ti ẹ̀kọ́ kọ́ wo pé kí lè yìí fi dìsáàfù lọ́kọ́bùlà alim al-faqih, ta ní ń jà fà gẹ̀ kí yọ ọmọ kẹmẹ oní àjókò ní rẹ́rin Sheikh àjá ẹ̀hùn ìjáyà àwọn bí ṣe ń wìnù. Àfi tó bá yẹ pé bí sáà náà mọ̀ ṣe dààmú lórí ilé ayé àfáà náà tó fi di tó dì, tí ẹ bá ṣe àbí tí àdàmọ̀ bá ṣe wàhálà lórí ilé ayé rẹ̀ ní ọkùnrin yóò bọ́nú wàhálà tọ́bọ́ sí. Ṣé Ádámà ló ṣe al-Islam wa taqalidul jahiliyya aruna man afada bil hulumi bí akísára fil biladi minal Ilori ẹ̀bẹ̀ akísára fil biladi minal
Ilori.
Àlè kan tí a ṣe adáwọ̀ tẹ́ ń fi asal maqam lidíkil waqti wal díkil maqam.
أفاد
Ọ̀ lẹ́nu rí ìwọ́n náà ń bá bẹ̀ sọ ọba wa ní.
أرونا من أفاد بالعلوم بأكثر في البلاد من الإلور، بأكثر في البلاد من الإلور.
Ṣé ká dáhùn ló ṣe àlìsìlámù ọ̀tàkọ́ọ̀lì ìdólè jahiliya?
أرونا من أفاد بالعلوم.
Ṣé ká dáhùn àwọn ní ọ̀ṣẹ́ àlìsìlámù nínú wàdọ́là? Gbogbo àwọn tí a ti máa wí, ó máa á ti kúrò. Ṣé ká dáhùn ló ṣe àlìsìlámù fi Nàìjíríà? Wà Sheikh Usman bin Fodi. Ọwọ́ àmọ́ ẹ̀kọ́ ṣé ká dáhùn ọ̀wá dá sí nílẹ̀ Yorùbá nìkan, wọ́n tó lọ ilẹ̀ Haúsá. Lókè ọ̀yà wọ́n tún fà á fa àṣíkà Sheikh Usman bin Fodi.
Wọ́n tún fi àwọn mọ̀nákìbù wọn ayé táwọn ọmọ wọn gan rántí sọ.
أفاد بالعلوم.
Ẹ̀fọ́ wa ẹni tó sáǹfààní.
أكثر في البلاد من النور، بأكثر في البلاد من النور.
Ẹ̀fọ́ wa lẹ́ni tó sáǹfààní bí Sheikh Adam ti ṣàǹfààní lẹ̀ Yorùbá. Ẹ̀fọ́ wa. Bàbá rẹ̀ Sheikh Adam ló ṣe alìsìlámù fi Nàìjíríà wa Sheikh Uthman bin Fodi. Sheikh Adam ló ṣe alìsìlámù al-yawm wa gadan fi Nàìjíríà. Gbogbo ìdáhùn wí àwa kà ní o, á nílé ni o. Ìkìdí ò lè jẹ́ òun ní gẹ́gẹ́ ìsáfà rẹ̀ lọ́kọ́, òun kálukú lọ́lọ́run pín tiẹ̀ fún. Ọlọ́run ká pín gbogbo ẹ̀ fún Sheikh Adam. Ọlọ́run pín fún wọn ni wáàsí ó lè ṣe, àdúrà ó lè ṣe, ó lè kọ́ ọmọ ọ̀nkọ̀ tí a ó ní akin ọlọ́làjú. Ẹ bá ń gbọ́ alimu muta'addidul istimalati wal idmat, aládùá ni, wòlíì ni. Ọlọ́run máa pèlè ọkọ̀ kan ní ọwọ́ agbè panko wa alámà dàmàlẹ̀ asmá. Ọlọ́run lè ṣe ádámà nìyẹn o. Máa dàwọ́ alẹ́ Faqalu anbi'uni.
الملائكة. فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
Ọ̀sán ní ọ̀rọ̀ ẹ̀gẹ́ bí àwọn ọmọ mọ́kàsí yẹn wọ́n máa fẹ́ wò pé bá ádámà ta náà ní tòní ọ̀tọ̀ rẹ̀ ádámà ta náà òun ní tòní.
Dájú.
Òròjú.
Ádámọ́tà náà òun ní tòní ò dájú.
Ọ̀gbọ̀nrin orí orí jọ ọmọ kọ́ni tí mo ń jó wípé orí mi ń wúwo, ara mi sì yá, mọ̀dún mọ̀dún pẹ̀pẹ́ kéwú tí mo ké ara dámà ló ọ̀dọ̀ ádámà ló ti wáyé èdè tí mo ké
ara dámà ló ti wá wá.
Ọlọ́run ní fi àfáà lẹ̀ orí kò kú òun bí ọmọ ẹ̀mí àlìríṣà ní ó bò ṣẹ̀ lónìí, ó ní à mẹ́ni lẹ́dí yukhriju nagmata hadhihi al-musiki min dakhil rasi, ìta ló fẹ́ yọ kíní kú òun orí òun lórí ọtọ́ wa ń jọ sí pé mo ní ọ̀ká ilẹ̀ ọmọ ọkọ̀ Markaz, orí mi wú, ara mi sì yá, mọ̀dún mọ̀dún pẹ̀pẹ́ kéwú tí mo ké ara
Àná ló ti wá gẹ́gẹ́ ó ti mọ́ kí àdàmà ló ti wá.
Sẹ́rí àfáà kan, mufti Nàìjíríà, mo pọ́sẹ̀ ẹ̀ lónìí, ó ní Sheikh Adam alimun Kabiru walakinahu maslumun fi biladihi khususan min kibali talamizati. Ṣé Adama kò sáà àfáà àgbà tó jẹgbẹ́ ẹ̀ lọ Nàìjíríà ni, àmọ́ nílùú rẹ̀ nísàlẹ̀ ń àyín wọ́n sàbòsí rẹ̀, wọn ò mọ iyì rẹ̀. Wallahi alazim. Alẹ́mẹ́yẹ ẹlẹ́hànà igbó ẹni tó jẹ́ ṣéhùn ulama ìbíládì Yorùbá mùsù kùrábà ákìdí mínà sẹ́mẹ̀t ní tó ti lé lọ́dún 10 tàbí déédéé rẹ̀, káàsì mẹ́rẹ̀ nìkan gbarata àfàbátà àjọmọ kéwù rẹ̀ náà àtọmọ ọmọ ọmọ kéwù rẹ̀ náà lágbárata káwọn ará wọn tẹ lónìí wọn máa kọ̀kọ́ kọ lórí Facebook wípé wàhálà wọn pọ̀, ṣé kò sáforíjì mẹ́ni ọ̀dà àforíjì ń bẹ àmọ́ kò sí. Agbẹ́tọ̀ fẹ́ gbọ́nù kìí ṣe gbogbo ẹ̀rọ náà máa foríjì. Ọlọ́ni fàlámà àṣà fún náà kàmínà mínú ńgbà tí wọ́n ṣẹ̀ wá agbẹ̀san o, ìwọ náà máa gbẹ̀san. Ẹ̀yìn ẹ̀tẹ̀ àbọ̀rọ̀ ọlọ́ni fàlámà àṣà fún náà ọlọ́ni gbà ń ṣẹ̀ wá tí wọ́n múnú bí wa ń tàkàmúná mínú ọgbọ́ agbẹ̀san ọlọ́ni agbẹ̀san. So Ọlọ́run forí ìjà àwọn kẹ̀kẹ́ forí ìjà àwọn Kẹ́mi automatically àwa náà ò ní forí jì yóò délé ẹjọ́. Bọ́ bá jẹ́ pé dáwà tẹ́ ní ṣe náà ni Ọlọ́run kò yọ akàzá alamana ulama'u dinina as-salaf as-salih law anna kadhalika qad allama lana as-salaf as-salih min ulama'i dinina ad-da'wata ila Allah منذ بدايتها إلى هذا الوقت الذي لا زالت هي قائمة فيما بيننا على سائر الأرض.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Ọlọ́run lọ́wọ́ Súkúrúfù àyà 55. Torí wọ́n tó ń pariwo ẹ ṣé ọ̀sá foríjì mẹ́rin ọ̀dà náà kò sí ààfún. Ìlọrin lè foríjì o, àwọn mọ́kàsì ò ní gbà. Èyí ò lè bókò àfẹ́ nìkan jẹ́ ọgbà ọkọ́ ní ẹ̀yìn tó wá kùlà foríjì o. Èyí ò sì lé kèése ìbúrọ́bù ṣe káàdàmù ó bú wọn, ó parọ́ mọ́ wọn, ó pè wọ́n lẹ́lẹ́bọ, ó ṣépè fún wọn. Falamma
فلما أسفنا.
Ọ̀rí bí ṣe ń kàkẹ́ fún mi.
فلما أسفنا.
Falamma asafuna.
فلما آسفونا.
Ọlọ́run nígbà tí wọ́n ṣẹ̀ wá o, tí wọ́n ṣẹ̀ wá o, tí wọ́n ṣẹ̀ wá o.
انتقمنا منهم.
Ọ̀rọ̀ Ọlọ́run nígbà táwọn èèyàn Fìrìhánà ṣẹ̀ wá àti Fìrìhánà. Intakamina minhum. Agbẹ̀san lára àwọn, agbẹ̀san lára àwọn.
وأغرقناهم أجمعين.
Ọlọ́mọ sọ̀rọ̀ ọlọ́ni fàágírákínà ohun Àtẹ̀wọ́n rí, àtẹ gbogbo wọn rí sínú omi.
أجمعين.
Sọ fọ́lọ́ tó náà láforíjì. Wípé náà láforíjì, ṣe bí Fìrìhánà tọrọ ó ní Ọlọ́run òun gba èyí táwọn bàní Ísírẹ́lì gbàgbọ́. Ọ̀yọ́ kọ́ ló torí yìí kò foríjì ọkọ́ mẹ́jọ wọ́n tẹ ìfálẹ̀ máa ẹ̀sẹ̀ fún ilẹ̀.
فلما آسفونا.
Nígbà tí wọ́n ṣẹ̀ wá bí ó ṣe ṣe mọ́rí gáàsì kò ní bọ́m̀bẹ̀, wọ́n lọ́ ìyá rẹ̀, wọ́n lá bàbá rẹ̀ yóò gòkè kúrá.
فلما آسفونا.
Wọ́n bá wá wọ́ jáde tí kọ́ bá wa kóòtù kó níwọ̀ sọ̀pọ̀ tí ẹ kò sí tó bẹ̀rù dé ń bẹ́.
فلما آسفونا.
Bẹ̀rẹ̀ sí máa kakọ̀rá ní fún máa pẹ̀rẹ̀gẹ̀ tí fún látòní lọ. Kọ́ àtúndíjọ́ tí ó yọjú kóòtù kí wọ́n náà wá ní àwátá pé solidarity tẹ̀lé ọmọ àlè tó ń bú gbogbo àwọn àfa àwárí ó kí lẹ́sẹ̀ kò sí tó bẹ̀rù dé.
فلما آسفونا.
Àwọn nígbà tí wọ́n ṣe àwọn ọlọ́run ọba tí ń múnú bí wa.
انتقمنا منهم.
Agbẹ̀sán lára àwọn mọ́ríkàsì ọgbẹ̀sán, mọ́ríkàsì ọgbẹ̀sán, Ádámù ṣe rí fín agbẹ̀sán.
انتقمنا منهم.
Ìlú ṣe yẹyẹ agbẹ̀sán.
انتقمنا منهم.
Mọ́ríkàsì ṣe rí fín agbẹ̀sán, bọ́lá ò ṣe gbẹ̀sán lára àwọn
فأغرقناهم أجمعين.
Ìkásọ́ ní àṣẹ ilẹ̀ ní jùdíṣíárì náà kò sí wàhálà ẹjá jọ lọ rò kí ní sáà kiri sí kọ́ bá wa ń bẹ̀. Wọ́n ló gbọ́ láàjọ wa ń lọ ní ìjọ tó bá fẹ́ ṣe ti sí ti mẹ́ríkàsì ti lọrin ọ̀kàn mi ò ìjọ tó bá fẹ́ ṣe sí ti mẹ́ríkàsì ah pẹ̀lú gbọ́ láàjọ wa ń bẹ̀ ni. Kí ní sáà sí ebi jùdíṣíárì gbọ́ gbogbo wa ní ẹ́. Bí ṣe rí nù a máa sọ ń gbọ́ mi gbogbo tí a ṣe Ádámà sí tẹ́hàn náà fi sọ pé ṣé Ádámà lọ bá ẹwà jẹ́ ń ṣe wáàsí kí n tó lọ torí kìkìlẹ̀ àmọ̀ràn lásán lè tí mo ń ṣe wáàsí náà ni wípé èyí tẹ̀lé alábòsí o, alábòsí lọkùnrin náà èyí ṣe kí ni ọlọ́ni wala tarkanu ila alladhina zalamu, ẹ má gbára lé, ẹ má ṣe àrànṣe, ẹ má ṣe mẹ́ìlú, ẹ má sẹ́rí lọ́ọ̀dọ̀ àwọn tán sábòsí. Wala tarkanu ila alladhina zalamu, ẹ má ṣe ṣe ẹ́ẹ̀pù, ẹ má lè fẹ́ gbára lé, ẹ má máa sẹ́rí lọ́ọ̀bù lọ́dọ̀ ẹni tó sàbòsí ọ. Fatamassakumun naru. Suratu Húdù aya rọ́kùnrin 113, aya 113. Wala tarkanu, ọlọ́ni ẹ má ṣe kí ni?
ولا تركنوا إلى الذين ظلموا.
Ẹni tó sàbòsí bí ọkùnrin sáfẹ́jọ́ tí ń sá kiri tó sàbòsí àfá wa, ó pe àfá wa lẹ́lẹ́bọ, ó pè wọ́n láláwo, ó ní ọmọ pààyàn sí mọ́ríkàsì, ó láwọn ní ọba ìsìlámù lẹ́yìn Yorùbá jẹ́ láì pa níyàwó, láì pa ọlọ́mọ, ó mú kó mẹ́ ọdọ̀dọ̀ bàbá mùdírò mọ́ríkàsì. Àpè wọ́n ló kọ́ tí ó ṣe tí wọ́n tó wá àṣẹ́pẹ̀ fún gbogbo ẹ̀ lọ́wọ́ tó sẹ́ jẹ́lẹ̀. Ìtọ́lọ̀ ń fi sàánú ní pé Facebook ẹ gbàgbé o. Gbogbo Ọlọ́run ìkẹ́nú àwọn tí ẹjọ́ fọ ọ̀rọ̀ tí wọ́n bá ní fún ẹ jáde.
Aláburú èèyàn kan sì lòun tó fàkà náà jáde nígbàtí ṣé Yásà Lúnákà àti àwọn àdàbí tí ṣe Yágà Lúnákà tí ń dìfẹ́ǹdì àfá rẹ̀. Ìjà ń sì ìjà Markaz àtàdàbí, ìjà ọmọ ẹ̀yà ni nínú ilé. Àbáwọ́bá lọ ní ṣéhù ṣéhù ṣéhù, wallahu ya'simuka minan nas. Wọ́n ti parí ẹ̀ fún wa, wọ́n ti parí ẹ̀. Àmọ́ ó ṣe dáadáa, ọba ní fán jáde, ọba ní fán jáde ibẹ̀, ọba ní kópa wọn ti pẹ́ ìgbà jọjọ́ rẹ̀. Rìkísí wá pa wọ́n pọ̀ tó wá tún wọn pa máa kánà yà bítù bá dùn mú bí bá dín asba yufarriqu baynahum al'an. Inti rìkísí ad-dulmu alladhi kana aw al-kaydu alladhi kana yarbituhum ba'dan bi ba'din huwa an-nafsu alladhi yufarriqu baynahum al'an. Rìkísí tó pa wọ́n pọ̀ náà ni wọ́n tún wọn ká. Wala tarkanu olúmọ́yẹ.
ولا تركنوا إلى الذين ظلموا.
Ẹ má lọ fẹ́ sọpọ́ọ̀tì ẹni tó ṣàbòsí àfáà wa.
فتمسكم النار.
Nínú ẹ̀wùdá ń kọ́kọ́ lọ máa fi hàn fáwù sàbàbíyà nù wà min shurutiha an yataqaddama nahyun aw amrun wa huna yataqaddamuha madha an-nahyu. Wala tarkanu, ẹ má gbára lé, ẹ má máa ràn lọ́wọ́, ẹ má máa jẹ́ alátìlẹ́yìn.
الذين ظلموا.
Fẹ́ni tó ṣàbòsí ilé àfáà wa láti bí ọdún 10 sẹ́yìn.
فتمسكم النار.
Kọ́mọ́jẹ́ pé wọ́n tọ́lọ̀ ti bá kẹ́lẹ̀ ẹjọ́ lọ ni.
فتمسكم النار.
Fatamassakumun nar.
فتمسكم النار.
Ìbínú Ọlọ́run ọba kọ́mọ́ bá gbà yín mú kẹ́ mọ́ bá jóná Ọlọ́run.
وما لكم من دون الله من أولياء ثم لا تنصرون.
Ma lakum min dunillahi min awliya. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ lọ tẹ̀lé ọkùnrin sáfẹ́jọ́ yìí, tẹ́lẹ̀ fẹ́ support against wa, èmi ọ̀sọ̀ lọ́rin, ẹ lè support against lọ́rin o, ẹ lè support against akéwùgbàgbà àtàwọn tí wọ́n tó ń gbé torí kèsì ń bẹ́ńlẹ̀ fún tọ́pọ̀ dáadáa. Ẹ̀hẹ́, alápọ̀ ọmọ yí apá ni, ẹlẹ́sẹ̀ ọmọ ẹsẹ̀ ni. So ẹ lè support rẹ̀. Bẹ́ẹ̀ bá support against Markaz, inú ògbòyìn, inú Ọlọ́run mú yín o. Tọ́ba wa mú yín, ẹ̀ ní Ọlọ́run ò ní ràn yín lọ́wọ́, ẹ̀ ní lálá bàárò kẹtí ọ̀ràn yín lọ.
من أولياء ثم لا تنصرون.
Ẹ̀ sì ní lálá kẹtí ọ̀ràn yín ṣe èyí ò ní wá sí. Èyí tẹ̀ ń ṣe ní ìsìn, béèyàn ṣe ń alábòsí lọ, gbogbo alájọ́ ń ké, ó yẹ ṣe ẹ̀ ṣe láàfin parí. Ànásọ̀ ọmọ Máàlìkì, ó ní ànábì pé àwọn ìjọ kan pé ó ń sọ̀rọ̀ àkàkà dọ̀ọ̀nì mẹ́rin. Èyí tẹ̀ ń ṣe ní ìsìn, ó ti yẹ ṣe ti pẹ́. Ẹ̀hàn ọmọ ìyá ọ̀rọ̀ ìyá alábòsí, ó ti yẹ kẹrin lọ ti pẹ́. Àwọn mọ̀tẹ̀lómọ̀ tàbí ń bá ń bò ó sí àkọ́rí ya Rasulullah, ó ní rí ànábì, àà gbẹ̀gbẹ̀ ní káwọn ọmọ ìyá lọ́tí bá ń ṣe àbòsí àti tí bá ń bò ó sí, ó ní áza nàzúrù mọ̀tìlúmá tí ẹ̀gbọ́ ẹni tí wọ́n bá ṣàbòsí fún alè rán lọ́wọ́. Ọ̀gbọ́ fàkẹ́fà nàzúrù dọ́ọ̀lì mọ́ bó láṣẹ máa ran alábòsí lọ pé irú ọkùnrin tí ń ṣàbòsí, tí ń búlé ṣe ká Adam, tí ń bá ṣe Adam ló kọjá, tí ń ṣépè fún wọn, tí ń fi mùdírù ṣe yẹ̀yẹ́, tó ń ṣépè fún wọn, tí ń bà wọn ló kọjẹ́, bó láṣẹ wá rán lọ? Ànábì ní tẹ́ẹ̀ṣe ìjọ́nà tó yẹ kẹ́ ṣe ń jọ́nà ní pé kọ́ọ̀lá táyà kó tó fa ọkọ̀ yàdẹ̀ yìí, ẹ wàá gbà lọ́wọ́ mọ́ báyìí pé èyí tó ṣe yí ọ̀nà oko parun ní subhanallah.
بحمده سبحان الله العظيم.
Sallu ala nabiyil karim.
صلى الله عليه وسلم.